Ẹlòmíì ò lọ Mọ́kà nítorí Ọlọ́run, kò lọ nítorí ipò ń fẹ́ ṣẹ̀sìn. Ẹlòmíì lọ Mọ́kà nítorí pé ah, èmi náà fẹ́ dá di Aláàjì kan máa pè mí ní ají mi, ajá mi.
Alhamdulillahi rabbil alamin, wala udwana illa ala adh-dhalimin, wassalatu wassalamu ala ashrafil mursalin, sayyidina Muhammadin ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́, àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa fi àwọn sàábé Ànábì wa Muhammad kalẹ̀, àtàwọn tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ àwọn sàábé, àtàwọn atba'u tabi'in, tó fi dórí bàbá wa Maulana al-Allamatu Sudani, Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run kó má dákẹ́ lórí bàbá Maulana Sheikh Adam, torí bàbá náà ló sọ wá ní markaziyin. Orúkọ yẹn la wá fi ń gba yìí lágbàáyé. Tá a bá ti débi kan, ó sọ pé tọ́ ọmọ markazi lélẹ́yìí. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Maulana Sheikh Adam àtàwọn arúgbó méjèèjì tí bàbá ti ara wọn jáde, tí wọ́n bí mímọ̀ kalẹ̀, tí wọ́n bí ìmọ́lẹ̀ kalẹ̀, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, àti gbogbo alfa àti bàbá Maulana Sheikh Adam tí wọ́n mú mi mímọ̀ lọ́dọ̀ wọn, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ lójú ọ̀nà Islam yìí náà, lójú ọ̀nà markaz, kọ́lọ́n kó bá wa kẹ́ ogun alápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, àlékún ìṣọ́ Ọlọ́run, àlékún sọ kórí bẹ́ẹ̀, àlékún àsọbádé, àlékún kíkún lápá Ọlọ́run. Ọlọ́run ò má sọ pé ò ṣe mọ́ fún bàbá Maulana Mudirul Markaz. Ìmọ́lẹ̀ yìí Ọlọ́run má pa, a mọ̀ ń pé tó bá pa, àìmọye èèyàn ni ó yè látara bẹ́ẹ̀. Albarka ọlá Ànábì wa Muhammad kò ní kú, yóò máa lo òkè sí ni. Gbogbo àwọn tí wọ́n ń jòkó, tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lára bàbá Maulana Sheikh Mudirul Markaz, gbogbo wọn náà ni wọ́n ń ṣàdúà ní gbangba àti ní kọ̀rọ̀. Kọ́lọ́hun máa gbàdúà wọn. Bàbá yìí Ọlọ́run máa pa, ẹ̀mí gígùn àtàláfíà ara kọ́lọ́hun kó túbọ̀ bá ṣe fún wọn. Gbogbo ayé tún ti jókòó láti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá Aláyége. Sálámà wọn yìí máa dá kálukú lọ́rùn ní pẹ́tọ́ àláfíà ni bàbá fẹ́ fọ́n sáyé. Gbogbo ayé tún ti jókòó láàárọ̀ yìí ní gbogbo ibi táwọn èèyàn wà, wọ́n fẹ́ gbóhùn sálámà yín sá. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Bàbá ní bàbá jánásí àgbà almustaqimu billah, wọ́n ní káwọn náà sálámà ságbáyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Salamu wa rahmatullahi wa barakatuh. Bàbá ní ọmọ wọn almuhaddith, káwọn náà sálámà sí gbogbo àgbáyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salamu wa rahmatullahi wa barakatuh. Ẹ̀kọ́ tí bàbá ń kọ́ wa ní gbogbo ìgbà, eléyìí tí wọ́n tún fún ní unwan wípé madil markaz hadiruhu wa mustaqbaluhu. Bàbá tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ọjọ́ yìí tí ń pọ̀, àkálukú inú wa wá ń dùn pé tọ́ Ọlọ́run ò àdúpẹ́ o, mímọ̀ yìí tọ́lọ́run ọba ò ní ó kúrò ńlẹ̀, yóò tún máa bẹ lọ gbére. Albarka ọlá nabi wa Muhammad. Àti wá débi al-istishraf al-mustaqbali inda al-allamati al-Ilori. Kí ni bàbá rò, kí ni wọ́n wò lọ́jọ́ tí wọ́n ń bẹ, àtijọ́ tí wọ́n lò, àtẹ̀yìngbà tí wọ́n lọ, tí wọ́n fi mú orúkọ markaz? Ẹ ti ṣàlàyé fún wa ní ọ̀sẹ̀ tó kọjá báwo ni markaz ṣe rí lójú bàbá wa Maulana Sheikh Adam tí wọ́n fi lọ. Ẹ wá sopọ̀ mọ́ tèní tí ẹ̀yin ń lò fún wa yìí, tó jẹ́ sí pé òun ni oòrùn àti mọ́lẹ̀ táwa ń lò yìí. Ẹ ti wá so méjèèjì pọ̀, àná àtòní. Ibi tẹ́ bá wa kẹ́kọ̀ọ́ yẹn dé, tẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ yẹn dé, ẹ ti ṣàlàyé bí markaz ṣe ń jẹ́, ibo ni markaz wa ń lọ, àbí kí ni bàbá Maulana Sheikh Adam náà tún gbèrò lẹ́yìn tí wọ́n rí ṣe, tẹ́yìn náà tún ṣe kún. Akramakumullah sa kọ́nà kó jẹ́ àrí pẹ́sà.
Naam, Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa man salaka sunnatahu ila an yaritha Allahu al-arda wa man 'alayha wa huwa khairul warithin.
Àmín.
Àti rí nǹkan kan ṣe nínú nǹkan tí bàbá Sheikh Adam tí wọ́n gbèrò láti ṣe,
La ilaha illallah Muhammad Rasulullah,
àbí tí wọ́n gbèrò wípé bó ṣe yẹ kí markaz rí.
Allahu akbar.
Àmọ́ tán bá ya plan kalẹ̀,
Akramakumullah.
tí a bá bágbára bá ṣe mọ tẹni tó fẹ́ kọ́ plan yẹn, yóò gbé bákan bákan, ó lè má gbé sójú plan bá ṣe kọ́, bá ṣe yà kalẹ̀.
La ilaha illallah.
Ṣùgbọ́n yóò kàn gbìyànjú, yóò rí pé òun gbé fọ́tò díẹ̀ nínú nǹkan tí wọ́n yà kalẹ̀.
Akramakumullah.
Òun gbé jáde. So òun ní gbogbo akitiyan tá à ń ṣe. Markaz, mo máa ń sábà sọ tí àwọn kan bá wà inú Markaz, ah, nǹkan tí wọ́n fẹ́ ká jìyà àti ìdébẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ọ̀tọ̀ ní kéwú. Kéwú yẹn ni àgbọ́yé nǹkan tó yẹ ká gbọ́yé àti ìbò la lè lọ. But ẹ̀yìn kéwú yẹn tán là fún wa, kéwú yẹn lẹ́lòmíì jókòó tì nìkan, ó dẹ̀ rò pé òun ti dé ibi tó ń lọ.
Allahu akbar.
So nǹkan tó ń fẹ́ ká yí ta ká dà àti nítorí nǹkan tí dàwáyé tó gbé bàbá dálé kéwúlẹ̀, àmọ́ dàwáyé yẹn dáadáa.
La ilaha illallah.
So wọ́n á rí i pé ẹ̀yìn èyí tó pọ̀ jù, èmi mọ kéwú, ìwọ ò mọ kéwú, ìwọ mọ òun là ń rán. Láti bí 70 years, kí la fẹ́ fi kéwú ṣe? Àmọ́ ìtorí kí la ṣe kéwú yẹn, àmọ́. So kọ́lọ̀n kó ṣàánú. A rí pé èmi ń du pé ìwọ ń jà, èmi ń jà, tọ̀hún ń jà, eléyìí ń jà, òun là ń rán. Torí kí la ṣe kéwú?
Allah.
So eléyìí ó jẹ́
Pọ́ìntì alákọ̀ọ́kọ́.
Ó jẹ́ point alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun ni pé àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ rí i pé bàbá kọ sínú tírà ni, wọ́n fọ́n kákàkiri sínú tírà, but nǹkan tó mú wọn kọ tírà yẹn àti nǹkan tó àti gẹ̀ẹ́tì ẹ̀. Ọ̀tọ̀ ni muqarrarat, èyí tá a lè fi gbọ́ ẹ̀kọ́ yé nìyẹn. Ọ̀tọ̀ làwọn tírà tó já sí pé a máa múlò tí gbogbo kálukú láyé, kálukú máa mú tiẹ̀ ń bẹ̀. Ibi tá a sọ̀rọ̀ kan lọ, à ń sọ̀rọ̀ yìí pé dàwáyé àbí dàámà tó wà fún dáwà.
Akramakumullah. Akramakumullah.
Ẹ má ṣì mí gbọ́.
Anakumullah.
Kí n lè tún rí point dáadáa, kí n lè rí bí jáde.
Ìgbà tán máa bí bàbá.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n ti bí wọn o. But wọ́n lè tí ju ọmọ ọdún 10 àbí bákan lọ. Harbul alamiyatu thaniya.
Akramakumullah.
Ó ṣẹlẹ̀. Harbul alamiyatu thaniya yìí, Second World War, òun ló fa mú kí àwọn tó wọ ogun yẹn láti wó ìjọba Tatar, ìjọba Kemal Ataturk
Akramakumullah.
Sí Turkey, láti wó, tó dẹ̀ já sí pé òun náà òun ló wó ìjọba yẹn ṣá, Kemal Ataturk.
Akramakumullah.
So ìjọba Turkey ló ń control ayé àgbáyé mùsùlùmí níjọ́ náà. So wọ́n wó khilafa al-khilafatul Islamiyya. Ṣé mo gbé kalẹ̀ dáadáa?
Akramakumullah.
Al-khilafatul Islamiyya.
Bẹ́ẹ̀ni.
Al-khilafatul Islamiyya yẹn, òun ni wọ́n wó.
Akramakumullah.
Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ni wọ́n ń kọ̀ntrólù
ayé.
Hijaz, Masari nígbà náà. So Hijaz yẹn, ọmọ Hijaz dìde, àwọn ọmọ nínú Hijaz dìde, wọ́n ran Gẹ̀ẹ́sì lọ́wọ́ láti pé kí wọ́n rí ìjọba yẹn wó.
Akramakumullah.
Níjọ́ náà àwọn tó dìde láti Nájídù,
Akramakumullah.
òun ni wọ́n fi rí ìjọba yẹn wó. Ànábì dẹ̀ ṣàdúrà yìí pé Allahumma barik fi sha'amina wa barik fi yamanina.
Akramakumullah.
Ó ṣe lálákọ̀ọ́kọ́, ó ṣe lẹ́lẹ́kejì. Ọkùnrin kan wà bẹ́, ọkùnrin wà fi Najdina. Ànábì ò dá lóhùn. Ànábì tún ṣe wà fi Najdina. Ìgbà tó fẹ́ máa fún Ànábì lọ́rùn wípé Nájídù wa, Ànábì ní fi yatlu'u qarnu Shaitan.
Sallallahu alayhi wa sallam.
Qarnu Shaitan yẹn ó dìde bẹ̀. So àsìkò ìgbà tí wọ́n bí bàbá nì, tí bàbá dàgbà, tí bàbá
Al-harb al-alamiyyah al-ula.
Tí bàbá máa lajú.
Ula.
Wúlákọ́ thaniya. So àwọn eléyìí, àwọn yẹn ni Àwámìl.
àwọn dàwáì. Akramakumullah.
Asbab tó di kí bàbá ìpé dawla Islamiyya fọ́. Àsìkò gbà yẹn dawla Sokoto òun náà fọ́.
Akramakumullah. Akramakumullah.
Dawla, àwọn pé dawla Sokoto tó fọ́ yìí, Usman bin Fodio.
Akramakumullah.
So òun now
Àwọn ilé ló wá jẹ́ kí naza'a diniya.
Diniya kó wà lára bàbá.
Akramakumullah. Akramakumullah.
Àwọn ilé ló bí naza diniya yẹn.
Naam.
Tó òun ló bí naza ilmiya pàápàá.
Akramakumullah.
So máa ń pé ok.
Torí yẹn ò lè sin lọ́wọ́ àyàfi kéèyàn mọ̀. Akramakumullah.
Èyàn ó nígbà tó bá fẹ́ sin lọ́hùn, fa'arifuni qabla an ta'buduni wa man lam ya'rifni fa kayfa ya'budni.
Akramakumullah.
So òun ni.
Akramakumullah.
Now, àwọn wọ̀nyí, àwọn dàwáyí tó wà ń bẹ̀ ni àtàwọn àwámìlì.
Akramakumullah.
So gbogbo kíní yìí ó ran bàbá lọ́wọ́. Òun lẹ̀ gbé ègbénú tó dẹ̀ tó ń ti bàbá, nítorí pé al-mubashirun, ẹ bá máa wo Risala Markaz, wọ́n ní dàwáì tabshir àti dasailu tabshir, báwo la ṣe fẹ́ kọ́ wa mẹ́.
Akramakumullah.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí, ọmọ àfà ni wọ́n ti níléèwé, ó fẹ́ kàwé, ó fẹ́ ṣe kínní, ó jẹ́ kí wọ́n
Bàbá tètè tanná síbẹ̀.
Yes.
Kéèyàn má bàa kó sínú Àjàgà wọn.
Kó má bàa kó sínú ẹ̀.
Akramakumullah.
Now, bàbá tí wá bẹ̀rẹ̀ kínní, àwọn nǹkan tó gbé nìyẹn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, èèyàn gbọ́dọ̀ máa rí orí pa ẹ̀ nínú iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe àti nǹkan tó fẹ́ gbé dání.
Akramakumullah. Akramakumullah.
Àwọn nǹkan wọ̀nyí ni.
Bóyá wọn lè ń ṣàlàyé fún wa sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra tí bàbá kọ, bàbá kan sọ àwọn ọ̀rọ̀ yìí kalẹ̀ àti ṣiṣẹ́ tọ̀ gan àti ìmọ̀.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ò ká.
Akramakumullah.
Ọmọ Markazi ni, ẹni tó kà kò yé. Ẹlòmíà lóun fẹ́ kọ́ wọn, tààrà ẹ̀ ló ń rán bẹ̀ àti bó ṣe máa gbé kò kíní yẹn ò
Kò yìn tí mọ́ ohun tí bàbá nílérò.
kò yìn tí nǹkan tí wọ́n fẹ́.
Akramakumullah.
Kò yìn tí.
Akramakumullah.
So wọ́n á ní dàámà dáwà mẹ́ta ni.
Anakumullah.
Àti sọnù halkọ̀ kan tó ṣáájú.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Àdámàtú almuharabatul
Muharabatul jahl.
Muharabatul jahal.
Akramakumullah sir.
Muharabatul faqri.
Akramakumullah sir.
Muharabatul marad.
Anakumullah.
So muharabatul jahal, òun ni ẹ kọ́kọ́, kò ní sẹ́nìkan tí ò mọ̀ nǹkan, ignorance kò kọ́kọ́ kúrò ń bẹ̀. Òun ni lè kí.
Anakumullah. Bẹ́ẹ̀ni sir.
Fáàrí fún ní kọ́bílà ń ta àbùdú ni wọ́n bá ti mọ kí tó gbọ́ Kúránì yé, wà á lè gbọ́ Islam yé.
Bẹ́ẹ̀ni sir.
Lẹ́yìn yẹn, àti ọ̀pọ̀lọpọ̀ á dá lé kéwú lé, yes, ilé kéwú ò sì tó, but kí ni ilé kéwú yẹn fẹ́ máa ṣe?
Muharabatul jahli nìkan.
Muharabatul jahal nìkan ṣo ni. So muharabatul jahal, òun ni gbogbo wa dì mú.
Allahu akbar.
Nìkan ṣo, kódà àti ìbádébì kan.
Ṣe ń pé muharabatul jahli yẹn náà àtúntí rí yanjú.
Àríyanjú.
Wọ́n jẹ́ sí pé bàbá ti gbé iṣẹ́ lẹ̀ fún wa rẹpẹtẹ nu.
Àríyanjú, àìríyanjú yẹn, òun ni ó máa kéwú fún pé tọ́rọ àti ìgbọ́yé muharabatul jahal yẹn, àìgbọ́yé. Ó wá kú muharabatul faq, àwọn
Àwọn onímíṣánárì.
Missionaries.
Akramakumullah sir.
Gbogbo nǹkan yẹn làwọn ti lọ.
Níbi àwọn òpó mẹ́tẹ̀ẹ̀ta.
Gbogbo ẹni, ṣé kò sí, but nítorí pé wọ́n fẹ́ kọ́ èèyàn, dẹ̀ fẹ́ sọ di Christianity, wọ́n dẹ̀ fẹ́ fọ́n èdè wọn ká làwọn ṣe ń ṣe. Ibi tán bá dé, wọ́n á dá school kalẹ̀. Muharabatul jahal ni.
Allahu akbar. Wọ́n á dẹ̀ ṣe tẹ̀líkínù èdè wọn fún wọn.
Fún wọn bẹ̀. Àti àkídà. Lápèjúwe, tá bá wo èdè àwọn Faransé, Faransé ló gbọ́n jù, ó gbọ́n ju Gẹ̀ẹ́sì lọ.
Gẹ̀ẹ́sì ó lọ, yóò lóun fún yín lómìnira, yóò yọ̀ǹda àwọn kan. Faransé ò ní fún ìlú tó bá wọ̀, kò ní fún wọn lómìnira. So yóò sì ṣe tẹ̀lkínù èdè ẹ̀ fún wọn débi pé àwọn èèyàn ó gbàgbé èdè wọn.
Akramakumullah. èdè abínibí
Nǹkan náà máa rán tán máa ṣe òun ni èdè Faransé. So muharabatul fakri, àárín pé wọ́n dá kalẹ̀ pẹ̀lú wọ́n dáṣẹ́ kalẹ̀. Church gate, church gate.
Akramakumullah.
Àwọn kiri yẹn lónìí. Wọ́n ní àwọn ilé iṣẹ́ lábẹ́ bẹ́ẹ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi. Nígbà kan, Cadbury iṣẹ́ ilé iṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
But wọ́n ní promote wọ tó o bá ti jẹ́ Christian. Èyí tí mo ń sọ yìí, ẹni tó bá ṣojú ẹ̀ tó dẹ̀ mọ̀ ń pẹ̀ yóò máa jẹ́rìí sí. Ẹni tó fara kín àwọn wàhálà ìjọ́gbọ́n bẹ̀ yóò máa jẹ́rìí sí. Unless tó bá débẹ̀ tó gba wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n á gbìyànjú láti change ẹ̀. Tó bá ti di Christian, ó parí.
La ilaha illallah.
Now, èwo la mùsùlùmí ṣe? Muharabatul fakri yẹn, ilé iṣẹ́ mélòó la dálẹ̀? Èèyàn mélòó la gbà síṣẹ́? Táwọn èèyàn míì ń bá gba owó lọ́dọ̀ Lárúbáwá, lọ́dọ̀ Saudi, yóò máa rán bùkátà tààrẹ ni. Yóò máa rán bùkátà yà. So ìyẹn mélòó la wọ́n gbé mọ̀ṣúrù kan dìde tó yà sí pé ok, ẹ rán, I mean, ẹ empower ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí lóko. Mo fara kín eléyìí, kì í ṣe pé bóyá wọ́n wí pé mo mẹni tó gbà mọ̀ṣúrù yẹn, mo dẹ̀ mọ àwọn tó ń gbé fún, àwọn tí wọ́n, mo dẹ̀ mọ nǹkan àbáyọrí. Ó sọ di personal, owó tractor, owó nǹkan kan, ó sọ di personal rẹ̀. Ọmọ mùsùlùmí mélòó ló benefit? Kò sọmọ mùsùlùmí tó benefit ń bẹ̀. Bí mùsùlùmí duwalu làrọ̀bíyà, èyí tó pọ̀jù nínú duwalu làrọ̀bíyà yìí tó jẹ́ ti àwa mùsùlùmí, bẹ́ẹ̀ ni àwa mùsùlùmí ló lówó jù pẹ̀lú gbogbo duwalu kìíní tá à ń wí. Mélòó wá la fi ran mùsùlùmí ara lọ́wọ́? Zakat tí wọ́n ní ká máa yọ, àwọn ẹlòmíì ó jókòó tì ní, wọ́n lọ dá Zakat and Sadaka Foundation. Wọ́n á máa ha ẹ̀rọ lọ́gì, ẹ̀rọ ata, ọ̀ka. Tí wọ́n bá tún wá, ó déèyàn mélòó tí wọ́n há fún bẹ́ẹ̀. Ìsìn èyí tó ṣẹlẹ̀ nílọrin, Zakat and Sadaka Foundation, mo mọ̀ yẹn nílọrin yẹn.
Mo ti gbọ́ yí pé mo sì ti rí wípé owó tí wọ́n rí àwọn aramil,
àwọn opó,
àwọn aitam,
àwọn ọmọ òrukàn,
ẹni tó wà lọ́spítù tí ò rówó san, àwọn tí wọ́n fún rẹ̀.
Àwọn náà nìkan lọ fowó yẹn tọ́jú, kan fi ṣe kàfálà wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ṣe nílọrin.
Allahu akbar.
Pẹ̀lú ìyẹn yanjú ìyẹn pẹ̀lú Alhaji Saad Belgore, òun ni chairman, òun ni chairman. So eléyìí àwọn nǹkan tí wọ́n rí nìyẹn. So òṣì ó ń bá àwa mùsùlùmí jà tó pọ̀. Ìyẹn ló mú mi pé àwọn èèyàn ò tí ì gbọ́ kí n tèmi náà bá tiẹ̀ wá ní ẹ dá ọ̀rọ̀ hajj kalẹ̀.
Akramakumullah.
Markaz Hajj and Umrah Services. Ń ti torí wípé ètò lílọ hajj, nígbà tá à ń sọ̀rọ̀ pé kí ni a lè gbọ́yé àbí kí ni a lè ṣe nínú àwa alárábíkì.
Akramakumullah. Kí ni orí pátáwa náà fẹ́ kó?
Bẹ́ẹ̀ ni, kí dẹ̀ là ń ṣe àwọn military services, police, Mọ̀sánjọ́ náà àti immigration.
Akramakumullah. Bí tẹ́ ti ń sọ ọ̀rọ̀ istiklaliyatul lugha.
Istiklaliya lugha.
Akramakumullah sir.
So àwọn nǹkan wọ̀nyí, àwọn ni ọ̀nà wọ́n nídìí oníkéwú.
Akramakumullah.
Iṣẹ́ oníkéwú tọ́pọ̀lọpọ̀ gbà níṣẹ́ hajj.
Allahu akbar.
Àwọn tó ń ṣe, wọ́n ń ṣe ẹni tó kéwú. Bí a sọ pé ẹni tó fẹ́ ṣe ìmáàmù kò wá mọ kéwú, ó sì ló ń fẹ́ ṣe ìmáàmù. Al-aama la yaqudu al-aama. So iṣẹ́ ẹni tó kéwú, torí ń bẹ̀ yẹn kéwú Lárúbáwá sísọ àti kéwú ẹ̀yìn hajj dàbí irun kíkí ni.
Anakumullah.
Òpó karùn-ún ni. A kírun, a gbàwẹ̀, a yọ zaka, a ṣe la ilaha illallah. So a lọ hajj.
Akramakumullah.
Èyí tó wá burú jù ní pé èyí tó pọ̀ jù nínú alálàájì ní ìsìn, èyí tó tiẹ̀ pọ̀ jù,
Hajj àti ilé irú ni.
Wa in hajjajta bimalin asluhu danasun.
Fama hajjajta
walakin hajjatil iru. Fama hajjajta walakin hajjatil iru.
La yaqbalu Allahu illa kulla tayyibatin.
Àwọn
كل من حج بيت ما كل من حج
baytallahi mabruru.
كل من حج
بيت
Allahi mabruru.
Kìí ṣe gbogbo ẹni tó lọ Mọ́kà lọ́lọ́run ó kí kú iṣẹ́ lájì rẹ̀.
Allahu illa kulla
Ọlọ́run bò sì ní gbà nǹkan kan àyàfi tó bá dáa.
Allahu akbar.
Nàìjíríà wá, àwa Nàìjíríà àárí Ọlọ́run fín púpọ̀.
Allahu akbar.
Níjọ́ tí bàbá ti sọ pé à ń tàpá sófin ìjọba mẹ́ta.
Radiyallahu ta'ala anhu. Allahu akbar.
Allah.
Ó wá ń burú sí i. Ìjọ náà kò yí ọ̀pọ̀lọpọ̀.
Kò ì pọ̀ tó báyìí.
Kò tí pọ̀ tó yìí. Àmọ́ ní ìsìn ó ti wá pọ̀ débi pé à ń rí ìjọba mẹ́ta fín.
Allahu.
Ìjọba tọlọ́hun gan-an à ń rí ta fẹ́ lọ sìn.
La ilaha illallah.
Allahu Akbar.
Ẹlòmíì ò lọ Mọ́kà nítorí Ọlọ́run, kò lọ nítorí ipò ń fẹ́ ṣẹ̀sìn. Ẹlòmíì lọ Mọ́kà nítorí pé ah, èmi náà fẹ́ dá di Aláàjì kan máa pè mí ní ají mi, ajá mi, aláàjì bẹ́jìlá, aláràfá mi. So ìtorí nǹkan tó ṣe fẹ́ lọ nìyẹn. Ẹlòmíì ń lọ nítorí pé ó fẹ́ gbógun olóró lọ.
La ilaha illallah.
Oríṣiríṣi àwọn ẹ̀ṣẹ̀, àwọn nǹkan tá à ń dì mọ́ra wọn, òun lélẹ̀.
Ìjọba tọlọ́hun.
Ìjọba tọlọ́run ni òun lọ ló fẹ́ ṣẹ̀sìn, ó ṣẹ̀sìn. Òun kó nǹkan tọ́lọ́run kọ̀, òun kó dání. Ẹni tó fẹ́ lọ hajj, ó gbọ́dọ̀ lọ láti lọ ṣẹ̀sìn. Nígbà tí wọ́n fẹ́ kírun ni, ó wá ṣàlùwàlá, ó wá mú mi tọ̀, ó fi ṣàlùwàlá. Ó mú mi dọ̀tí, omi gọ́tà, òun ló fi ṣàlùwàlá. Báwo ló ṣe expect pé kí irun kó gbà? Kò tiẹ̀ ní irun kí ni?
Allahu akbar.
Orí nǹkan tó fi ṣe ó dà, kò mọ̀ wípé àtọ̀hárá, ìmọ́ra yẹn, àkọ́kọ́ nǹkan tí èèyàn máa kọ́ nínú fíkíù ni.
Islam ò fẹ́ jẹ́ àdọ̀tí rárá.
Islam ò fẹ́ ká dọ̀tí rárá. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ ń kó dọ̀tí, òfin para. So ìyẹn
Allahu salata
illa bit-tahara. Ọlọ́run ò ní gbàrún kan àyàfi pẹ̀lú ìmọ́ra. Bẹ́ẹ̀ Ọlọ́run ò ní gba hajj kan àyàfi pẹ̀lú àníyàn tó dáa.
Allahu akbar.
So ìwọ kò mọ̀ bá níyàn bí hajj òun ẹyọ kan náà ni lọ́lọ́run fẹ́ gbà. Èyí tó lọ́run àsìkò tó wá kádàrá ipò ń lọ yìí, bóyá ìyẹn lọ́lọ́run fẹ́ gbà, Ọlọ́run ò ní gbà mí mọ́.
Allahu akbar.
Kí wọ́n wá ṣe báṣu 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 báṣu. Lẹ́yìn yẹn àwọn tó kó o lọ wọn mọ̀ ń pa
Iṣẹ́ hajj.
Iṣẹ́ hajj. Ẹlòmíì mo ti ń lọ, mo ti ń lọ ló ń ṣe mọ́ ṣá, kí ni ó wà ń bẹ̀? Òun kọ́ ni iṣẹ́ hajj. Àwọn ààyè kọ̀ọ̀kan tí èèyàn máa dúró tó ti máa ṣe. Kò sí nǹkan tó ń jẹ́ àràfà alálọ́ọ̀lẹ̀. Èmi ò gbọ́ rí, àfi ní ti Nàìjíríà wà yìí.
Alálàájì Nàìjíríà yìí wọ́n.
Alálàájì Nàìjíríà, àràfà àlọ́ọ̀lẹ̀. Èèyàn ṣe ọjọ́. So yóò mọ àràfà ọjọ́ kan náà ni.
Anakumullah.
Èèyàn sì lọ kalẹ̀.
Gẹ́gẹ́ bí ìrun tásìkò rẹ̀ bá
Gẹ́gẹ́ bí irun tásìkò ò tí tó, èèyàn ò kínkì.
Àwọn èèyàn mọ̀ pé hajj mọ́, àwọn olórin ní máa kọ́ fún wọn.
Àhá, olórin, wọ́n á máa lọ tó yá sí pé Nàìjíríà nìkan ṣo àrífín yìí pọ̀ sọ́lọ́hun.
Allahu akbar. Ìjọba tọlọ́hun.
Wàláì.
Nínú ìjọba mẹ́tẹ̀ẹ̀ta.
Wàláì. Wọ́n á gbé àlà, wọ́n á gbé àwọn olórin lọ. Olórin ni ó máa, tán bá jókòó ní tẹ́ǹtì láràfà báyìí, olórin ni ó máa kọrin fún wọn. Ah! Allahu akbar. Allahu akbar.
Àwọn ní hajj àti ilé rú.
Hajjatul ayru ni. So gbogbo eléyìí
Bí muharabatul faqr.
òun làwa wò
Anakumullah.
wípé Ok, eléyìí wọ́n ti ń ṣe, ó ti pọ̀ jù. Ṣé á jókòó á máa wá kinní náà ni? So ni mo fi wò pé mo fi dálẹ̀
Akramakumullah.
pé a eléyìí tí wọ́n ṣe ó bàjẹ́. So níbi tí
Ní kí Ọlọ́run kí ó jẹ́ rí bàbá pẹ́. Èyí ó máa wò nínú pẹ́tọ̀ gbogbo àtàjọ́ mọ̀ yìí ládùn tẹ́ ń ṣe látijọ́ yìí náà, tẹ́ tún wálẹ̀ tí ṣe nǹkan kan, ibo làá fẹ́ korí bọ̀? Kọ́lọ́run kí ó jẹ́ rí pẹ́.
Iṣẹ́ tá a bá jìjọ ń ṣe
Anakumullah.
bí ikhlasi niyya,
Allahu akbar.
tá a dẹ̀ jìjọ understand, tá a jìjọ lágbọ́yé yìí pé ibi tí bàbá yìí ń lọ, òun ni ó yẹ ká lọ,
Allahu akbar.
ká fọ́ mọ́. Àwa náà máa gbìyànjú ni.
Allahu akbar.
Ìgbìyànjú tá a bá ń gbìyànjú yẹn lọ́lọ́run ó fi wo bẹ́ẹ̀, yóò fi ṣàánú àwa náà.
Àmín. Hadith.
Ẹlòmíì kò bàtà àwọn èèyàn jẹ́, kó rí wọn bọ́ lókè. Àwọn èèyàn ti kún òkè, àfi kó rí wọn bọ́.
Pé kò sí space mọ́.
Kò sí space mọ́.
Ó wà bí tó jókòó sí ni o.
Wà wábi tó jókòó sí, tá ń sọ bẹ́ẹ̀ fún ẹ.
Allahu akbar. Wa ardullahi wasi'a.
Fatuhajiru fiha.
Bàbá gan ti sọ pé fa ardullahi wasi'a.
Òun ni.
Kasadat fi baladi
Lam taksud fi baladin akhar.
Ara muta'alliman kamilan kasadat tijaratuhu fi baldatin.
Kò sẹ́ni tí ẹ̀kọ́ ẹ̀ tó ní mímọ̀ yẹn, tó lẹ́kọ̀ọ́ tó pé, tó ajá sí pé ó kùtà.
Wa in kasadat fi baldatin
Tó bá kùtà ní ìlú kan,
lam taqsud fi ukhra.
Kò kùtà nílùú mi.
Wa ardullahi wasi'a.
Ilẹ̀ Ọlọ́run fẹ́.
Akramakumullah.
Rahmatullahi alayhi.
So bàbá ti kọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ad-dinu an-nasiha.
So eléyìí ni àwọn nǹkan tó yẹ ká mọ̀
Anakumullah.
tó sì lè mú mustaqbalun bahir, tó lè mú bá wa, ìyẹn ni pé brighten future
Allahu akbar. Anakumullah.
tó lè mú bá wa àti àwọn àjíyàlù tó ń bọ̀ lẹ́yìn.
Anakumullah.
Bóyá Muhadisu fẹ́.
Hadith.
Kí wọ́n rí bàbá fẹ́ níbi tí àwọn àbáyà sí lónìí yóò dùn máa púpọ̀, pàápàá dídarí síbi ọ̀rọ̀ hajj tí wọ́n darí sí àti àgbékalẹ̀ tí bàbá fúnra wọn tí wọ́n ní lérí ẹ̀, tí wọ́n sì ṣàlàyé ìdí tí àwọn fi gbé kalẹ̀ kó máa jẹ́ muharabatan lil faqr, láti fi gbógun ti òṣì tó ráwọn kan ní ọmọ ṣiṣẹ́ ń bẹ̀, àwọn kan ní wọ́n jára mójútó rẹ̀. So àwọn kan ìṣiṣẹ́ ń bẹ̀ yẹn, àwọn náà mọ rọ́wọ́ fi sẹ́nu, wọ́n mọ jọ́nà àti jẹ àti mú tàwọn èèyàn kan. Bàbá já òṣì lógun níbẹ̀ wọn ni Ọlọ́run kó jẹ́ kárí wọn pẹ́. Ǹjẹ́ ọ̀nà kan wà tí àgbékalẹ̀ tí bàbá gbé kalẹ̀ yìí, ṣàgbékalẹ̀ tí bàbá lè dá ṣe ni, àbó nídìí àwọn ọ̀nà kan tá fi nídìí ìrànlọ́wọ́ ìjọba tí wọ́n fi kún wa lọ́wọ́ lérí ètò yìí, àbó nídìí ìrànlọ́wọ́ àwọn èèyàn kan pé kí
Lórí ètò, lórí ètò wo?
Lérí ètò tá a gbé kalẹ̀, ètò hajj tá a gbé kalẹ̀ yìí, ṣé n tí páká tá a lè dá dálẹ̀ ni, àbí ká lè rí àdáfù yẹn, òréré tá a tafà sí yẹn, ká lè rí tí agbàlérò ṣe mẹ́, ṣé n tá a lè dá ṣe ni, àbó nídìí ìrànlọ́wọ́? Tó lọ́dọ̀ mi mọ̀ bí mo sì lọ́nà tí mo lè fi ràn wọ́n lọ́wọ́ tí bàbá gbé kalẹ̀ yìí ó. Bàbá kì í sì béèrè, bàbá kì í ṣẹ̀dá tí máa tọrọ, òun ṣẹ̀dá tí kó sábẹ́ èèyàn. Ǹjẹ́ tá a bá rọ́nà táwọn èèyàn lè fi ràn wá lọ́wọ́ ní ọ̀nà kàbí kejì, ǹjọ́ rọrùn sàwọn òkú jẹ́ ká rí pẹ́?
Anakumullah. Bala igi.
Ìrànlọ́wọ́, irú ìrànlọ́wọ́ wo nìyẹn?
Àwọn tó jẹ́ ká rí pé àti ìmọ̀rú yìí tó lè jẹ́ gbogbo tí máa ti ń jẹ́ ìrànlọ́wọ́, kò sí ìrànlọ́wọ́ tí ò lè jẹ́.
Gbogbo ìrànlọ́wọ́,
Anakumullah.
Ọlọ́run ní ká ràn ra wa lọ́wọ́.
Allahu akbar.
But eléyìí, èmi ò tí ìrànlọ́wọ́ bá wà, tẹ́ni tó fẹ́ràn ìṣèrànlọ́wọ́ tó ń bá rí pé ah, Ibi mo lè ràn wọ́n lọ́wọ́, kó ràn án lọ́wọ́, àdí lọ́wọ́.
Akramakumullah.
You are welcome.
But kò tí kìí ṣe pé à ń tọrọ ẹ̀.
Anakumullah.
Àmọ́ tí wọ́n bá ṣe, à welcome ẹ̀.
Ardullahi wasi'a wa babul markaz maftuh.
Ìjọba ò ní ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ọ̀nà tíjọba lè fi ràn wá lọ́wọ́ ọ̀tọ̀.
Akramakumullah.
Àmọ́ mi ò ní sọ yẹn nísìn. Èyí tíjọba lè ràn wá lọ́wọ́ lórí àbí tíjọba lè
Anakumullah.
ọ̀nà tó yẹ ká gbà. Ìjọba ní àwọn ìgbésẹ̀ tí èèyàn máa ń tọ̀ ṣerú ẹ̀. Nǹkan tí ò ní jẹ́ ń sọ lórí kinní báyìí ni pé èmi ò ṣetán láti máa ta làákàyè mi àbíròrí mi kí n máa sọ ká sọ pé ẹ̀yìn ṣé Adam máa ń ju gbogbo ẹ̀ lẹ̀, rárá rárá rárá.
Ọ̀rọ̀ jẹ́ rí bàbá pé.
Wọ́n sì dẹnu kalẹ̀, wọ́n fẹ́ gíráàfù ẹ̀.
Rárá rárá.
Akramakumullah.
So èyí tí n bá lè ṣe ń bẹ̀, ẹni tó bá fẹ́ ràn mí lọ́wọ́, tó bá lóun nírànlọ́wọ́ kan tó bá fẹ́ ṣe, tó bá bá mi, rárá, ok, èyí tó fẹ́ fi ràn án lọ́wọ́, ok, eléyìí dà. Àmọ́ kì í ṣe kí n wá kó èrò tèmi kí n wá kó fún ẹ.
Rárá.
Rárá.
Tumiddunani bimalin wa ma atani
Wa ma atani Allahu khairun mimma atakum bal antum bihadiyatikum tafrahun.
Ìmáàmù tiẹ̀ ní mọ́tàsí gbogbo àti tí wọ́n bá dé, ìmáàmù lọ́lọ́run ti wá látàrí àwọn onígbogbo fíìdì bàbá wọ̀.
Akramakumullah.
Ìmáàmù lámọ̀ jẹ́ níbi yìí náà pẹ̀lú ògùn Ọlọ́run.
Àbáláyége mẹ́yàn bá bí wọ́n nísìn, wọ́n láwọn òṣì kankan náà ni. Alhamdulillah. Àdúrà tí annabi náà ní ká máa ṣe nìyẹn pé Allahumma saggirni fi aini wa kabbirni fi a'yunin nas. Ọlọ́run ò àdúpẹ́ irú oore tí Ọlọ́run bá ṣe fún wa yìí. Gbogbo àwọn ìtají tẹ́ tún tawájí pé tọ̀ káká tíra bàbá ní gbogbo ọ̀nà, torí gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó ti wà nínú àwọn tí bàbá kọ sínú tíra kọ̀ọ̀kan àtàwọn ìgbégbé tó gbé bàbá lọ kọ àwọn tíra náà. Ọ̀rọ̀ náà la wá ń sọ látìgbà tí bàbá ti wà láyé, wọ́n ti lọ nísìn, 30 ọdún ó ti lé kan àtúntì ìrìnyànjú náà. Kọ́lọ́n kó wọlá Ànábì wa Muhammad. Ìgbésí ayé tí bàbá Mọ̀lánà Sheikh Adam lò, tí ìrántí wọn ò dákẹ́, tí ò kúrò lẹ́nu kó wá títí dòní. Àwọn èèyàn ń dákúlù Allahu jọ fún wọn, àwọn èèyàn ń dọ́dìdì Kùránì jọ fún wọn, àwọn èèyàn ń dá iná zálínà jọ fún Mọ̀lánà Sheikh Adam. Bàbá àgbà alágége tòní, Ọlọ́run bó jẹ́ lópẹ́ albarka ọlá Ànábì wa Muhammad. Ó dá lójú pé muharabatul fakri tẹ mọ́ wọlé náà, Ọlọ́run ó kún yín lórí rẹ̀. Muharabatul maradi náà, Ọlọ́run ó kún yín lọ́wọ́ lórí rẹ̀. Tó já sí pé orúkọ àti bí Mọ̀lánà Sheikh Adam fẹ́ jẹ́ kárí yẹn, á rí á sì jù bẹ́ẹ̀ lọ. Akramakumullah. Bàbá Mọ̀lánà Sheikh Adam, bismillahi kúlù wa. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìmọ́lẹ̀ yìí Ọlọ́run má pa, Ọlọ́run má pa mọ́lẹ̀ yìí o, Ọlọ́run má pa mọ́lẹ̀ yìí, má dìímù ẹ̀. Fúlù tó wà iná níjó fúlù kó tún máa tàn sí. Laqad ja'akum li'ilafi. Laqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام بتوعية الدين داب الدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا.